Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn èèyàn máa rò pé inú rẹ̀ ò dùn sí nǹkan tó Àbíkẹ́ ń ṣe yẹn. Ní àmì mo ti mọ gbogbo nu wọn bọ̀, mi ò ní fi wà. Ẹ wo níjọ́ yẹn tí Dorcas ṣe ṣòro dáadáa tí ṣe níjọ́ yẹn, níjọ́ tíjọ́ Àbíkẹ́ ń joyè yẹn, ojú ń tì mí ni. Ah, mi ò dẹ̀ rí èèyàn báyìí tó lè bá ń pe ọmọ ìsákèésí pé tí ṣe yìí, àwọn èèyàn máa rò pé inú rẹ̀ ò dùn sí nǹkan tó Àbíkẹ́ ń ṣe yìí ni. Èwo ni tiẹ̀ tí wọn náà wá kó lẹ̀kẹ̀ sọ́rùn tó ní ìwọ náà jẹ bẹ́ẹ̀ wà jí kan o, kìnní kan ní ẹ o, nǹkan kan? Ṣé yẹn ló yẹ kó máa ṣe ni, àbí kí wọ́n gan máa kó máa celebrate lórí kìnní ẹ? Ìbọ̀gá ẹ̀ ní tẹ́lẹ̀, ọ̀rẹ́ ni gbogbo yín tẹ́lẹ̀ lẹ́jọ́ ṣe oríire dẹ̀dẹ̀ bákan nìyẹn. Ẹ̀dẹ̀ ń jà, time tẹ́ ń jà yẹn lọ́lọ́run ní pé kí ọwọ́ tiẹ̀ tẹ nǹkan tí kò dẹ̀ sẹ́ni tí ó wù ní tí Àbíkẹ́ ń ṣe yẹn wù ọ náà. Mọ́ wàá ṣe níṣe pé bóyá òfin ṣẹlẹ́yà kó wá gbógun tì lórí afẹ́fẹ́, kó wọn náà wàá máa ṣe sóò kínní táwọn èèyàn dẹ̀ mọ̀ pé òjòyè kankan. Kí ni mí nìyẹn? Ẹ béèrè lọ́wọ́ Dorcas pé ẹ̀kọ́ wo ló fi kíní yẹn kọ́ wa, èrè wo ló rí nínú show tí ń ṣe ń jọ yẹn, show tó ń ṣe ń jọ yẹn ní kábíkẹ́ mọ́jọ yẹ ó joyè tó máa jẹ́ Nàìjíríà ó jẹ́. Gbogbo àwọn tó tí wọ́n sọ pé ìwọ náà jẹ bẹ́wàjì tó kó lẹ̀kẹ̀ sórí, gbogbo wọn mọ̀ wípé orí ò jẹ́ nǹkan kan. Wọ́n kàn pé ẹ náà ní èrò wá pọ̀ lórí platform rẹ̀, inú rẹ̀ wá ń dùn mọ́ wá wò pé wọ́n mọ̀ máa tàn yàn lórí atẹ́gùn yìí o. Wáyé kí mo ráyè súnmọ́ ńgbà yẹn ní bá sọ fún un bọ̀, kò rí èèyàn pé sákèsì. Ẹ̀rí Yorùbá ní àṣesílẹ̀ ní àbọ̀ wá bá. Gbogbo ẹni tó bá mọ dáadáa ṣe sọ́mọnìkejì kó máa ṣe. Gbogbo ẹni tó bá mọ ìkà ṣe sọ́mọnìkejì kó máa ṣe. Àdúà, èpè náà fi ń ṣe fúnra wọn, torí gbogbo ń tẹ́ ẹ ṣe pátá, gbogbo ẹ̀ ló máa padà wá dìde sí i. Torí mo wo gbogbo sàkún ogun tó dìde sí Dorcas, gbogbo mo wò báyìí láti gba oyè tó ti jóyè yẹn. Ẹ rí, mo wò pé wẹ́ ìdí ẹ̀sẹ̀ nìkan kan ló dẹ̀ ń dààmú ọmọ yìí o. Àwọn nǹkan tó náà ti ṣe ni o, àwọn nǹkan tó ti ṣe ló dìde, ló di wàhálà sí lọ́rùn báyìí o. Gbogbo àwọn tó yẹ kán dunnú sí i sẹ́yìn pé ń jọ tàbíkẹ́ yẹn náà tó bá celebrate oyè Àbíkẹ́ lórí platform ẹ̀, despite pé wọ́n ń jà, sẹ́yìn pé ìtìjú gan mú Àbíkẹ́. Àwa gan à lè lanu, à lè lálẹ́ Àbíkẹ́ tó bá fẹ́ máa gbọ́wọ́ kọ́wọ́. Nígbà tí Dorcas náà tó ẹ rí tọ́lọ̀ wọn á pín ire dọ́dọ̀ tiẹ̀, táwọn Àbíkẹ́ bá fẹ́ máa gbọ́wọ́ kọ́wọ́, àwa yìí bí gbogbo èèyàn sọ̀rọ̀, màá sọ̀rọ̀. Mi ò bá jà rí, màá bàjà títorí ẹ̀, màá lanu, màá lálé ẹ̀ bó ṣojú wa, despite pẹ́ ń jà níjọ́ oyè tiẹ̀, ó ń celebrate lórí atẹ́gùn tínú ẹ̀ ń dùn. Orírúwà yẹn Anamáyọ̀wá máa ń ṣe tiẹ̀. Tanamáyọ̀wá bá ń bá yàn jà, tó bá rí pẹ́ ni ẹ̀ ń ṣe nǹkan dáadáa, ẹ̀ ṣe bí wọ́n ti parí ìjà ni. Mo rí àwọn wà yẹn nínú wà Anamáyọ̀wá. Ẹ̀ nímọ̀ pé ẹni tó celebrate lórí kiri yẹn, tó ń kí yẹn, tó ń ṣe ṣòfò yẹn, ẹ̀ nímọ̀ pọ́n jà. Mo rí, but Dorcas ó ṣe mistake yẹn, ó kù díẹ̀ káàtó. Ẹ wo, àdẹ̀lẹ̀ blame ẹ̀, torí pé òun gan ò mọ̀ pórí owó lórí òun, kò mọ̀ pórí ọlá lórí òun, orí adé, orí oyè ni. Ẹ pé téèyàn bá ń struggle, èèyàn ò ní mọ bí ọjọ́ iwájú ṣe rí. Èèyàn kàn máa ẹ rí àmọ́ àwọn míì tán ti fi àná wọn, wọ́n ti fi ba ọjọ́ iwájú wọn, wọ́n ti fi bàjẹ́. Wọ́n pọ̀ nílùú òyìnbó yìí, wọ́n pọ̀ nílùú òyìnbó tí wọ́n mọ̀ wípé ọjọ́ iwájú àwọn da nílùú òyìnbó, káwọn má ba record àwọn jẹ́. Bẹ́ẹ̀ gbogbo orú wọn yẹn náà, Ọlọ́run gbé mi pàdé wọn tí mo máa ń pariwo fún wọn pé ọwọ́ tẹ̀ ń gbé yìí, ẹ ní sùúrù, ẹ̀yin tẹ̀ tí níwèé lẹ́ ń ṣe gbogbo orú nǹkan yìí. Ẹ má bàwé jẹ́ kíwèé tó dé, ẹ má bàwé jẹ́ kíwèé tó dé. Ẹ ní sùúrù, ojú kí ló ń kan yín, owó kí lẹ̀ ń wá? Ẹ pòfin àwọn people ìmọ̀nà kẹ́tì ẹ̀ ní nǹkan tí ẹ lè máa fi ṣàgbára kẹ́ kọ́kọ́ ẹ rí.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ nílùú òyìnbó báyìí tá a pariwo fún wọn. Nígbà tí ìwé fi máa dé, wọ́n ti bàwé jẹ́. Ìmíì ti lọ ẹ̀wọ̀n ọdún 2, ìwé ti lọ ẹ̀wọ̀n ọdún 3 kó ṣẹ̀ tó wá róyìnbó tó wá bímọ fún un. Òyìnbó bímọ fún tán, ó kú kán fún ìwé, ó wá di wàhálà. Ojú tó ń kan tá a sọ fún pé ojú ẹ tó ń kan yìí, ní sùúrù, ẹ kọ́kọ́ gbàwé náà. Tó ní rárá o, òun fẹ́ send owó, òun fẹ́ mọ send owó sí Nàìjíríà ní o. Lágbájá ti ra mọ́tò wọn lẹ́yìn ọmọ àdúgbò nǹkan wá lé Lexus ló gbé wá nǹkan kan tá a sọ fún níjọ́sí tí ò gbọ́ tó fi wá lọ rẹ́wọ̀n yìí. Ẹ rí, ó wá di wàhálà sí lọ́rùn. Bó ṣe ń jáde lẹ́wọ̀n kẹ́ ẹ mọ́ wọ lọ́hùn, kò lọ́sẹ̀ kan tó fi pàdé òyìnbó tó wá ṣàánú ẹ̀, tó lóyún fún, tó wá bímọ fún. Òyìnbó bímọ fún tán báyìí, ó wá kú kán fún ìwé, wọ́n wá wo record, ó ti bà record jẹ́ kí ìwé tó dé. Gbogbo nǹkan téèyàn bá ń ṣe, èèyàn gbọ́dọ̀ máa fi sùúrù sí ni. Sùúrù ló gbé mi débi tẹ́mi dé. Ní nígbà tí mo fẹ́ kúrò Nàìjíríà, ní level táwa fi ń jayé Nàìjíríà, tá a fi ń bowó jẹ́, láti kékeré làwa ti ń ṣe fàájì, tá a ti ń náwó, tá a ti ń fi ẹsẹ̀ pín owó lókun. Àwọn tó mọ̀ mí dáadáa, ó ní mo ṣe ń sọ fún lórí burúkú ẹ sábọ̀dù yẹn, gbogbo ọ̀rọ̀ tó ń pa, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ń pa mi, ẹ rí, ó ní gbogbo ọ̀rọ̀ yẹn kì í move mi. Mo kàn máa ń fẹ́ try láti mọ correct ẹ̀ pé wèrè ni wọ́n ìyá yìí, ó mọ̀ mí, kò tí ẹ̀rí, kò tí ì rẹ́ni tó mọ̀ mí kan sọ irú èèyàn tí mo jẹ́ fún. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ń pa mi láti 2017, kò tí ì rẹ́ni kankan sọ irú èèyàn tí wọn ò tí ì sọ, wọn ò tí ì sọ, kò tí ì rẹ́ni kankan sọ nǹkan tí irú èèyàn tí mo jẹ́, irú ìwà tí mò ń wù, irú kò tí ì rẹ́yàn. Àtàmọ́ àtàmọ́ ló máa ń sọ, àràbù ló máa ń sọ o. Torí mo máa ń mo ṣe ṣe Nàìjíríà, n tó fà á nìyẹn tí òfin èèyàn wá sọ aburú fún nípa mi, tàbí kó ráwọn obìnrin kankan ti jáde lórí atẹ́gùn kan máa ní àṣégè ló fáwọn lóyún o, òun lòún bímọ ẹ fún o, kò tọ́jú ọmọ o, kò ṣe gbá ẹrí. Torí gbà tí mo wà Nàìjíríà, mo para mi mọ́ gan. Gbogbo nǹkan tí mo ń ṣe, mo máa fọpọlọ ṣe ni, despite pé mo wà láàrin àwọn ganìkò tí mo wà ń gbòòrò ayé. Ọjọ́ iwájú mi ni mo máa ń wò. Ọjọ́ iwájú ni mo, bí mo ṣe ń sọmọ ta yẹn, ọjọ́ iwájú ni mò ń wò. Mo máa ń sọ gbogbo nǹkan, n bá fa wàhálà náà, ẹ rí, mo máa fọpọlọ fa wàhálà ni níwọ̀ntúnwọ̀nsì ni, ẹ rí. Olóògbé mi débi tí mo dé. Ìgbà tí mo dé lóyìnbó náà, àwọn tá a bá gbogbo wọn, wọ́n bẹ̀rẹ̀ sí tagbáná, wọn ta nǹkan kan. Ẹ rí, ọmọ Ìbàdàn kan tó pàdé mi tá a jọ ń rìn gbà yẹn, mo ń sọ fóònù pé já ní sùúrù tiwa o, wọ́n fara wá àwọn ọmọ Yíbò yìí o, wọ́n fara wé wọn o, kó má ẹ rí, ó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Òun náà ti ní German passport, but àwọn tó dé lẹ́yìn wa tá à ń pè sákèsì tán, lójú ń ká wọn, ojú ń ká wọn, ojú ń ká wọn. Ẹ rí, wọ́n dé látẹ̀wọ̀n báyìí ni wọ́n wá rí òyìnbó tó fẹ́ fún wọn wèé. Òyìnbó fẹ́ fún wọn wèé báyìí, wọ́n wá lọ wo record wọn, wọ́n wá rí pọ́n ti lọ ẹ̀wọ̀n. Wọ́n wà ń bẹ̀ báyìí, wọ́n wà ń bí báyìí, tó yẹ pé oṣù mẹ́ta mẹ́ta náà fún wọn. Ẹni tó ti bímọ méjì, tó ti bímọ mẹ́ta, táwọn ọmọ rẹ̀ ti dàgbà. But ẹ̀yin tẹ́ ẹ̀ bá súnmọ́ wọn, ẹ máa rò pé German passport wà lọ́wọ́ wọn ni, ẹ máa rò pé indefinite wà lọ́wọ́ wọn ni. But torí pé àwa la mọ story wọn, àjọ wọlé ni ìgbà yẹn tójú nǹkan wọn tí wọn ò ní sùúrù. Àwa la mọ̀ pé oṣù 2, oṣù 1, oṣù mẹ́ta mẹ́ta náà ń fún wọn. Àkọ́bí wọn dẹ̀ ti wọ bíi 15 years, second born gan ti wà ní 12 years lọ́mọ tóyìnbó ń bí fún wọn. Ẹ rí, wọ́n ti bàwé jẹ́ kí ìwé tó dé. Gbogbo nǹkan yẹn gbọ́dọ̀ ní sùúrù ni, torí ibi tí ó rí ń gbé wọ́n gan lọ, ìwọ gan ò mọ̀. Má jowú, má jowú ògológo, má bínú ẹni tó ń da fún lẹ́gbẹ̀ẹ́. Gbogbo tó o bá ń ṣe fẹ́ni tó ń da fún lẹ́gbẹ̀ẹ́ yẹn ló máa ṣẹlẹ̀ sí wọn náà nígbà tásìkò tiẹ̀ náà bá tó. Gbogbo ẹni tẹ́ bá rí tó bá dáa fún, ẹ jẹ́ kínú yóò máa dùn ní. Ẹni yẹn ṣe dáadáa sí yín o, kò ṣe dáadáa sí yín o, kì í ṣe ẹni yẹn lẹ́ ń ta sí. Ire tó gbé lọ́wọ́ tó ń ṣe yẹn, ó lẹ́ ń yọ̀ fún. Kíre kó lè jẹ́ tiyín náà, kíre lè tẹ̀yìn lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nìyẹn. Ẹ rí, but àmọ́ game tí Dorcas nítorí tó fi wá ń ṣe show tí ń ṣe ń jọ yẹn, àwa mọ bí tá a lè sáfẹ́ nínú rẹ̀ òdùn sí oyè tàbí kẹ́ńjẹ ni, àbí ṣé lára ni ká pé ni, àbówú ni ká pé, kí irú show ìyàwó ni Dorcas ń ṣe yìí báyìí. Ẹ rí, ó ṣe náà, ó mú jẹ o, but ìgbà tásìkò tiẹ̀ náà tó ń kọ́, títí ẹ̀ náà dé ń kọ́, ó yẹ kínú Àbíkẹ́ máa dùn ni pé lára àwọn ọmọ tó tẹ̀lé òun tọ́bọ̀ rìn lórí afẹ́fẹ́, ó ṣoríire, òun náà di yèyé kínní kan.
Ó di oyè ìyá tí gbogbo yín lọ jẹ́ Nàìjíríà, oyè tí ò ní kẹ́ rọrùn wọ̀, tí ò ní kẹ́ rọrùn wọ̀, tẹ́ tí gbogbo yín tẹ́ lọ, ẹ mọ iye owó tẹ́ lọ fẹ́ ẹ rí, tẹ́ wá oyè ayé tẹ́ ń jẹ káàkiri. Ẹ rí bó tẹ̀ jẹ́ pé ẹ fi ń gba yìí ni, but inú Àbíkẹ́ náà ó yẹ kínú rẹ̀ máa dùn ní pé at least àwọn tó bá rìn lórí Facebook tó àwọn jọ ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ sí sóríire, wọn ò sórí burúkú lẹ́yìn òun, òun ò gbọ́kú wọn, òun kò sí èyí tó lọ ẹ̀wọ̀n nínú wọn, kò sí èyí tó ẹ̀rí oríire ló ṣe. Irú oyè tó jẹ yẹn báyìí, kò sí nǹkan tó ní kábíkẹ́ náà máa ń celebrate ẹ̀. Tí ò bá celebrate ẹ̀, tó sì ń dì sínú, táwọn ọmọ ayé wa ń dìde ogun, tán ń dìde sí Dọ̀kásì, tán dìde bí gbogbo èèyàn sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀, máa pe Àbíkẹ́ ṣàkíyèsí pé despite nígbà tí tiẹ̀ tẹ́ ń jà yẹn, àmọ́ ìtú tí Dọ̀kásì pa o, èèyàn tiẹ̀ lè mọ̀ pé ń jà níjòyè yẹn, celebrate ẹ tó ṣe dáadáa, tó yẹ pé àdúrà lóríṣiríṣi lórí platform ẹ, ó ya gbogbo èèyàn lẹ́nu ni. Kì í ṣe irú ìwọ ló wá yẹ kẹ́ ẹ máa dìde, kẹ́ ẹ máa rán létí, kẹ́ ẹ máa ní ẹ máa wo ogun tó ń dìde sí báyìí. Ọ̀tọ̀ náà ṣe tí tóyè lọ, ó ní tán fojú rẹ̀ rí lórí ọ̀rọ̀ oyè yẹn ní blogging, ní cropping, nǹkan kan. Òun náà wá gbọ́n sẹ́mọ́ríkà apani tí ò fẹ́ kán múdà kọjá lórí òun. Ẹ̀mọ́ bí Dọ̀kásì ṣe gbé oyè yẹn rẹ, bó ṣe gbé pamọ́, tó gbé pamọ́, tó gbọ́ bá pamọ́, tó gbé gbogbo ẹ̀ pamọ́, táwọn ọmọ ayé ń sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ òun gan ẹni torí pé ó ti mọ̀ wá tó ti wù. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń jọ yẹn ní Facebook, tẹ́ ẹ̀ mọ̀ wá tí Dọ̀kásì ti wù, don ní Dọ̀kásì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń di gentlewoman ní. Àwọn nǹkan tí ò da, àwọn nǹkan tí ò da, àwọn nǹkan tí ò da, ó ti ṣẹlẹ̀, ó ti happen lọ́wọ́ tiẹ̀ náà sẹ́yìn sẹ́yìn. A máa regret báyìí, á dọ́gbọ́n, á dìmọ̀ fún báyìí. Òun náà máa fi ṣe lecture fáwọn tó bá fẹ́ máa wùwà tóun náà ti wù sẹ́yìn nígbà tójú rẹ̀ lé. Dọ̀kásì ó le gan ni, ó sẹ́ ẹ̀rọ ni. Dọ̀kásì sẹ́ ẹ̀rọ ni, ó le bí àpárá ẹ tó ó na iye ewé títí iye ewé bú sẹ́kún. Ó na iye ewé ẹ sábọ̀dù tẹ́rí tí ń ṣe rádaràda, tí ń janu rádaràda ẹ̀, tọ́ Dọ̀kásì bá tẹ̀, tọ́wọ́ rẹ̀ bá tẹ̀, ó nà tó sunkún tá a ní gbogbo kíní ẹ̀ lọ́wọ́ ni, níbi ẹnu ló fi nà. Àmọ́ ìyá àwọn èèyàn tábìkẹ́ náà fẹnu nà, Àbíkẹ́ máa wà London tí ó mọ̀ fẹnu nà ẹni tó wà l'Amẹ́ríkà, yóò sì mọ̀ sunkún níbi tọ́lọ́n bless àwọn, tọ́lọ́n bless wọn dé tí combination wọn yẹn ẹ rí. But mi ò mọ nǹkan tí mo lè ẹ torí nígbà tí mo dé sáàrin wọn gbà yẹn, tí mo rí bọ́n ṣe ń ṣe, inú mi máa ń dùn ní ẹ rí ìfẹ́ yẹn, torí mo ṣe rí wọn, mo ti wo pé àwọn ọmọ yìí, combination wọn, ìbá ṣe ń ṣe, ibi tọ́lọ́run mú wọn lọ gan tó wáyé pé wọ́n fi inú kan bára wọn ṣe ni pẹ̀lú ẹgbẹ́ wèrè tán dáadáa yẹn. Kì í ṣe nǹkan tá à ń sọ nípa wọn lénìí lórí atẹ́gùn láàmú sọ, but kò sẹ́ni tó fà á ju adàgbàjẹ́ra ìfù tó wà láàrin wọn lọ. Iye ewé combination àwọn ọmọ yẹn, ó possible kí Dorcas àti Àbíkẹ́ gan kán má máa jà tó bá yẹ pé àwọn gangan ni wọ́n wà lórí atẹ́gùn ni, but adàgbàjẹ́ra ìfù táwọn àwọn set ẹ ti lẹ̀, àwọn arúgbó tí ó bá ṣe kékeré tí wọ́n bá sọ̀rọ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ kò láwọn ọ̀rẹ́ kò nìkan tó kàn já sáàrin àwọn ọmọ kéékèèké yẹn tó bẹ̀rẹ̀ sí forí wọn gbárí ẹ̀rí ní ọ̀rọ̀ Àbíkẹ́ náà ló mú sẹ́nu títí dìse náà àgbàlagbà ẹ̀rí. Gbogbo àwọn wàrà dáradára tásàbí máa ń wù tó máa ń bẹ̀ mí inú nìyẹn pé irú èèyàn rádaràda wò lè àwọn ọmọ ìwà jẹ́ ibi set ẹ ni. Ó tẹnu bá yún ẹ tó bá fẹ́ máa bú yẹn, ó máa wọ́n set ẹ tó lè máa bú ni. Èwo níta àwọn ọmọ yìí tó ń bá sorogún lórí kínní? Àsìkò wọn dẹ̀ ní àsìkò wọn, àsìkò kọ̀ǹpútà yìí, àsìkò àwọn ọmọ yìí ní social media dé, kò dé lásìkò títí ẹ. Opportunity ló ní, but tó tún fẹ́ràn kankan mọ́ bí ẹni pé ẹ wo, ìwọ ló ní ayé, ìwọ ló lọ́run, ìwọ ló ní kọ̀ǹpútà o, àwọn ọmọ yìí o kán lọ lẹ̀ kán lọ sí o. Nígbà títí ẹ tí wọ́n wà ní èjì wọn, kò sí nǹkan tí ń jẹ́ social media, kò sí nǹkan tí kìíní, kò sí àsìkò títí wọn ló dé, àwọn náà ní. Ẹ wo àgbàlagbà kan tó kó sí garawa, ẹ wo bó ṣe ẹran kankan mọ́ wọn lórí, ó wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ ní àbùkù lọ́wọ́ àwọn ọmọ yẹn. Gbogbo wọn náà ti pọ́n lérí tẹ́lẹ̀, ó wá dé yẹn rádaràda. Ó ti gbà yí pé àwọn ọmọ yẹn tó ń bá ṣe ń bá fakàngbà, wọ́n ṣe set òun, wọ́n ṣe generation òun. Ó mà wọ́n set ẹ jọ, ó mà wọ́n set ẹ tẹ́jọ lọ sí Yéjídé, ó mà wọ́n set ẹ tẹ́jọ lọ, tẹ́jọ ṣe kékeré, tí wọ́n wà London, wọ́n wà ní kinní. Àwọn tó yẹ kẹjọ mọ́ takàngbọ̀n yẹn kì í ṣe àwọn Àbíkẹ́, àwọn Dọ́kàsì, àwọn ọmọ kéékèèké Ní wàá wá ní ó yẹ kójú mọ̀ tiẹ̀ láàrin wọn bó ṣe rí. Ẹ rí ọmọ tó ṣe Facebook gan, 20 something years náà pé Esabod sọ̀rọ̀ ẹ̀dọ̀gá Facebook ní olórí burúkú tí ò lè dánú rò, kò lè dánú rò, kó náà create nǹkan kan, àfi èpè, kó create èpè, kó create ebú, kó ní kẹ́ lọ sí fake account, kẹ́ máa fi ba ayé àwọn èèyàn jẹ́, kẹ́ máa bá n tó ṣe nìyẹn. Kó dá ẹ rí, kó rá àwọn ọmọ kéékèèké méjì táàrin wọn ń gún, kó dá jà sí wọn láàrin, kó larí wọn mọ́ra wọn, kó ṣe gbá, kó ṣàwo. Ẹ rí àgbàlagbà tí ò bá mọ bá ṣe ń coordinate, ṣe bá dẹ̀ jókòó ara ẹ̀ jẹ́ láàrin àwọn ọmọ kéékèèké tí ò bá fẹ́ kábùkù rárá o. Ìwà tí mo expect kó máa wù láàrin àwọn ọmọ yẹn ó yẹ kí n máa rí nǹkan ló ń wù. Àdàgbàjẹ́ra ìfọ́ ayé àti ìrírí lórí burúkú bíi tẹ́sábọ́ọ̀dù rí látọ̀dún àti bí mi. Mi ò rírú àgbàlagbà rádaràda bíi títí ẹ̀yẹn, mi ò rí rí. Ó dẹni ẹ̀bùkù lọ́wọ́ àwọn ọmọ yẹn ni, tó bá ń pọnlé wọ́n kàn ń ga ni. Lẹ́ni tó yẹ kán máa fẹsẹ̀ méjèèjì máa kúnlẹ̀ fún, ká ló fi rẹ̀ sípò. Gbogbo ìwà tó yẹ kágbàlagbà máa wù tó ń wù àgbàlagbà yẹn láàrin wọn 2017 tí mo rí wọn yẹn, tí ì ṣe pé ó ń bá wọn ṣẹ̀ kéèbú, ó ń bá wọn ṣe kinní. Àwọn ọmọ yẹn dẹ̀ tún máa ń sọ fún pé ìyá ẹ lọ bá wọn set yín, àwa ẹ ṣe set yín, ẹ wo èjì wa ni, ẹ lọ. Àwọn ọmọ yẹn dẹ̀ sì yọ̀ǹgì ní gbogbo gbà yẹn, ẹ lọ bá wọn set yín náà, èwo ni títí wa tẹ máa bá wa jà, máa bá wa jà, máa bá wa jà, máa gbé wa ṣépè, kí ló dé ẹ láwọn ẹ rí. Ó sọ̀rọ̀ ẹ̀dọ́ lórí burúkú láàrin àwọn ọmọ kéékèèké ni. Ẹ rí tó máa gbẹ̀yìn ẹ̀. Òun gán mọ̀ pé gbẹ̀yìn òun lè dáa. Wọ́n ní ìyá rẹ̀ jẹ̀gbẹ́ kú ni. Ọlọ́run ló mọ irú ìwà tí ìyá rẹ̀ náà ní lọ́wọ́ ńgbà tó wà kékeré. Ọlọ́run ló mọ irú ìwà tí ìyá Esabod náà ń wù, torí ìwà tí Esabod ń wù yẹn, ó jogún ẹ̀ lára ìyá tàbí bàbá rẹ̀ ni. Ẹ bá ti rágbàlagbà tí ò bá ti ní tìjú tó ń ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́, ẹ lọ bìyà àti bàbá rẹ̀ léèrè. Wọ́n nígbẹ̀yìn ìyá rẹ̀ náà ò dáa, ó ṣàìsàn kú, ó jẹ̀gbẹ́ kú ni. Bá a ṣe gbọ́ ni o. Àwọn tó dẹ̀ sọ fún wa mọ̀ pé wọn ò lè purọ́. Esabod tún dájú ẹ̀, ó tún dájú ẹ̀. Ọpẹ́lọpẹ́ Gaddafi ló tún fi chéńjì lẹ́gbọ̀n ní bá a ṣe gbọ́ tí ì ṣe rọ́ ni o. Ẹ wá wo ìgbẹ̀yìn Esabod náà bó ṣe máa rí. Ẹ rí gbogbo orú àwọn ọ̀rọ̀ tèmi ń sọ yìí ló yẹ k'Esabod máa fi ṣe wáàsí fún àwọn ọmọ yẹn ńgbà yẹn. Ẹ wo bí ibà ṣe níyì láàrin wọn, kó mọ̀mọ́ bá wọn jà. Nígbà tí Dọ́kàsì ń ṣe mọ̀nàmọ́ná ńgbà yẹn, tọ́ ọ̀gá rẹ̀ ń joyè tó náà lọ kó lẹ̀kẹ̀ yà sórí, tó ní oníṣẹ́ kínní kan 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 o níbi yèyé bẹ́ẹ̀ wà jí o, ó ní kínní àwa mọ yèyé bẹ́ẹ̀ wà jí nínú Dọ́kàsì àtàbíkẹ́, gbogbo ẹ̀ wá wọnú ara wọn nígbà yẹn. K'Esabod kó bá jẹ́ pé àgbà dáadáa ni, kó ti pé Dọ́kàsì sí àkíyèsí, kó sọ̀rọ̀ làkàyè fún, torí pé wà tí kíní wa ń jà nísìnyí, ṣé àlọ́ mọ̀ọ́kẹ́ báyìí ni, àbí ká nínú ẹ̀ òdùn sóyè tó lọ jẹ ni, àbí ojú kíní impression wo ló fáwọn yẹn? Àìṣe bẹ́ẹ̀ máa celebrate Àbíkẹ́ lórí kíní ẹ̀ ni. Ó wà Nàìjíríà lọ́jọ́ yìí báyìí, bó bá wá dé o, ó tún padà sí London o. Tó bá joyè rẹ̀ tó dé tán o, tẹ tó ti ríra yín lórí atẹ́gùn, ẹ tó lè máa tútù síra yín lójú bọ̀. Nígbà tó ti gbọ́ pé ó lọ joyè, ó lọ ṣe kíní, kó lọ re, kó bọ̀ re, kó rí òye yẹn, kó rí gbàbọ̀ ni. Àdúrà ló fi ṣe fúnra ẹ orí ìgbà títí ẹ náà ó bá dé. Ẹ rí láwọn ọ̀rọ̀ làkàyè tó yẹ kó máa jáde lẹ́nu lórí burúkú obìnrin yẹn, kò gbọ́n rárá. Ó ní mo ṣe ń wo gbogbo àwọn gọ́líbù tó ń tẹ̀lé àwọn. Ẹ̀rí tẹ́ bá wo gbogbo àwọn tó ń tẹ̀lé yẹn náà, àwọn aláyé bàjẹ́ náà ní táyé wọn ti bàjẹ́ tán, ti fọwọ́ ọlọ́mọ kan, ọlọ́mọ méjì tí ò rí lé ọkọ gbé, ọlọ́mọ mẹ́ta tó yẹ pé ẹ bá béèrè kí ló ti kúrò nílé ọkọ, orí burúkú ni. Wọ́n wá mú ní ẹ̀rí ìkan tiẹ̀ ṣáàtì mi lẹ́ni tó bú mi, Regina Joseph ló ń jẹ́. Ẹ̀rí nígbà tí kẹ́yẹ náà mo sọ fún nígbà tí mo comment fún, mo ní ayé ẹ̀ ti wá bàjẹ́ pátápátá, ìwọ náà ti wá lọ́jọ́ yẹn Sábọ́ọ̀dù Regina níwọ̀ tí mo máa ń wò bí alákọ̀wé ní Germany, ó dé London báyìí lọ́jọ́ yẹn gbẹ́kẹ́gbẹ́ ni, bóyá ló ti bímọ lọ́mọ rẹ̀ láti ìjọ ẹ̀, ó yọ lórí burúkú kalẹ̀ ni. Òun náà wà lẹ́yìn ẹ̀ Sábọ́ọ̀dù báyìí tó náà pera ẹ̀ lọ́mọ ewé tí ò ní mọ̀ pé aláìní làákàyè ilẹ̀ ní tán fi ṣe mẹ́ńtọ̀. Ó ń bọ̀. Ẹ Sábọ́ọ̀dù tẹ́ ìwò yẹn kò ní làákàyè kankan, ọgbọ́n ká lu jìbìtì, ká parọ́ mọ́ yàn, ká bà tèèyàn jẹ́, nǹkan tó ní lọ́pọlọ nìyẹn. Kò sí nǹkan kan míì bẹ́ẹ̀, wàláì. Mo ń bọ̀, kò sí nǹkan kan míì. Ẹ wo, ó dàrin àwọn ọmọ yẹn rú nígbà yẹn.
Ẹ bá wo gbogbo àwọn àgbàlá, gbogbo nǹkan yẹn náà ló máa ń bí Sọjí nígbà yẹn pé, "Ah, irú obìnrin wo l'Esabod yìí?" Láwọn ọ̀rọ̀ tí Sọjí yẹn máa ń sọ sí Yewé ńgbà yẹn, ẹ ti mọ̀ pé Sọjí yẹn ní làákàyè, ìwà tí Yewé ń wù kò tẹ́ lọ́rùn, ìwà rádaràda ni, kò expect ẹ̀, kò expect ẹ̀. Ẹ rí bí Yewé ṣe sọ̀rọ̀ ẹ̀ di akédèdèrìn nìyẹn. Bó ṣe wà yẹn báyẹn, inú rẹ̀ òdùn sóyè tí Dọ́kàsì jẹ yẹn, ojú ayé ló ń ṣe. Oyè tábìkẹ́ náà jẹ, inú Yewé òdùn sí, ojú ayé ló ń ṣe. Òun ó máa ń láì kó nǹkan máa ṣubú, kí nǹkan máa bàjẹ́, kó máa bàjẹ́, kó máa bàjẹ́ ni èrò ọkàn ẹ̀ nìyẹn. Lẹ́yìn wá sá fún ẹ ti mọ̀ pé ṣù ni, nítorí pé ayé rẹ̀ ò dáa. Láti ẹ béèrè lọ́wọ́ ìyá àti bàbá rẹ̀ pé bo ló ti rí wà burúkú yẹn tó ń wù yẹn. Ẹ wò gbígbẹ́ yẹn Esabod náà ṣe rí. Ṣé ìyá Esabod náà bímọ ni? Ṣé bó bímọ? Ṣé bára àwọn ọmọ tó bí l'Esabod, kí ló gbẹ̀yìn ẹ̀? Ṣebí sórí ẹ̀ náà sọ lórí atẹ́gùn tó wá ní oúnjẹ gbẹ̀ngbà tí òru ń jẹjẹ, ń jẹka, ń jẹka, ń jẹka, àbí àwọn láti gbogbo wọn yẹn, Gàdáfì, gbogbo wọn, ṣe wọ́n jọ ń gbé Dublin ni? Kí ló gbẹ̀yìn ẹ̀? Ni mo ṣe ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, tẹ́ ń gbọ́ wá sí mi, ẹ̀kọ́ ni kẹ́ ẹ máa kọ́. Ẹ má lọ sórí platform èèyàn pé ẹ fẹ́ lọ sọ àṣìsọ tẹ́ni yẹn fẹ́ sọ. Ẹ má lọ sórí platform pé ẹ fẹ́ lọ gbọ́ nǹkan tẹ́ni yẹn fẹ́ sọ ní àìdá tẹ́ ẹ máa fi ṣe ẹ̀kọ́ tí ó jẹ́ tí tẹ́ fi sọ́wọ́ sí òun ni kẹ́ ẹ máa lé lọ sórí platform. Ẹ rí gbogbo àdúrà tí Dọ̀kásì ṣe fún rẹ̀, gbogbo ẹ̀ pápátá lọ́lọ́run gbọ́, gbogbo ẹ̀ lọ́lọ́run gbà. Dọ̀kásì mọ̀ dìye, ó dìye olóyè léni o. Kódà oyè tọ́gà rẹ̀ ò jẹ́ òun jẹ́. Oyè míì tún wà ńlẹ̀ báyìí rẹpẹ, ó tún wà ńlẹ̀ báyìí tó ti fi tán tún ní kó tún wá sẹ́ẹ̀rí báyìí. Èyí tó jẹ gan kò tí ì bọ́ lọ́wọ́ àwọn ọmọ ayé, wọ́n sì bá pò. Ìmíì tún bọ̀ báyìí. Èyí tó jẹ yẹn báyìí, ẹ̀rí tọ́lọ́run kẹ tó ṣe. Ìyá àbèjì kan náà tún kú báyìí tí mo tún gbọ́ fèrèfèrè. Ẹ̀rí ní o jẹ́ ìtẹ́tí sí kínní wọn yẹn ẹ ó lò ó ní ó ṣe gbá ni. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run lórí pé tí wọ́n ń jà. Sẹ́tìrì, sẹ́tìrì, sẹ́tìrì bọ́n ṣe ń wá aburú fúnra wọn, sẹ́tìrì bọ́n ṣe ń wá ìṣubú fúnra wọn. Wọ́n mọ̀ pé ẹnìkan ò lè lo ẹnìkan, kò lo ẹnìkan kan. Ìyá àbèjì kú sásìkò tó fẹ́ kú ni, ṣùgbọ́n wọ́n ti sọ di fúrákà mọ́ Dọ̀kásì lọ́wọ́, wọn ló lò ó ni. Àwọn àgbàlagbà nú wọn tí mo expect pé kán sọ̀rọ̀ làákàyè pé ẹ mọ̀ bẹ̀rù Ọlọ́run láàrin wọn, àwọn náà jáde, wọ́n ṣe ṣóò ní pé Dọ̀kásì ó lò ó ní o, kí ló fi ṣe o, kíni kíni kan o, ìgbà kan o. Ntí ò sójú yín, tí ò dá yín lójú, ẹ kàn ń sọ. Kí dẹ̀ ló fà á? Hatred tó ti wà ńlẹ̀. Otherwise, ká nífẹ̀ẹ́ wà láàrin wọn ni láti gbà tábìkẹ́ ti bẹ̀rẹ̀ sí jóyè yẹn, tífẹ̀ẹ́ wà láàrin wọn tí ò sí kan ni. Bí àbèjì ṣe kú yẹn, àwọn tí wọ́n ń tákù ẹ̀ yìí náà ni ó tún mọ́, àwọn náà máa gbèjà ẹ̀, wọ́n á sòdodo. Ìyá àbèjì kúkú tiẹ̀ ni, ẹ má lọ mọ́ Dọ̀kásì lọ́rùn jèrè sẹ́rí. But òun gan hùwà tó dáa, kòró tọjọ́ wájú ńgbà tó ń ṣe gbogbo òkà tó ń ṣe ńgbà yẹn, tó ń ẹ̀rí tó náà ń sáré pé kó náà lè ga, kó ń jẹ́ èèyàn. Ẹ̀rí gbogbo àwọn kà tó ṣe ń kọ̀rọ̀, tó ṣe ń gbangba ló ń dìde sí i. Bọ̀ kò ní yí ẹ̀yin tẹ́ǹtẹ̀lé, kò dẹ̀ ní já yín sí i pé ṣe ọwọ́ òun tó ń ti ṣe tó ń mọ̀ ìṣẹ́ tó dẹ̀ kó máa fi ṣe lẹ́kṣọ̀ fún yín pé à wo ẹ má ẹ ṣáà wo ẹ má jà, ẹ ṣáàjà máa ṣe sùúrù. Kálí mi náà mọ̀ pé bí ó ṣe rí ni. Kódà gbogbo àwọn nǹkan tèmi náà ti ṣe, mi ò ní ṣe. Kó máa sọ tòótọ́ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀, kó má bàjẹ́ kán tara òun ṣẹ lọ́hùn pé nǹkan tó ń ti ṣe ni o. Òun gan à nígbà tó náà tójú òun le tó ń wọ́sù, òun gan ò gbádùn o. Àwọn ìjòyè lójú òun o, à àti cropping àti gbogbo ẹ̀, à ṣe sóò gan kákọ̀dẹ́mu oyè yẹ ká ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló náà máa ń ṣe. Gbogbo tẹ́ẹ̀rí táwọn ọmọ ayé ń ṣe yẹ, gbogbo àwọn nǹkan tó náà ti ṣe ni ẹ̀yẹ sáà máa wò wọ́n. Ẹ má bá wọn jà, ẹ fò àti wọ́n lẹ̀, kó wọn á máa fi wisdom kó máa fi lórí ẹ̀. Mo ti sọ fún Infinity pé Infinity, ẹ sọ fún ọmọ yín, kò gbọdọ̀ bẹ́ẹ̀ nìkan kan wọn jà o. Kó náà jókòó kó ronú sẹ́yìn. Ní mo ń wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe kà lórí Facebook yẹn, gbogbo kà tẹ́ ẹ̀ ṣe tẹ́ lọ́gọ́ sábẹ́ fake profile, gbogbo ẹ̀ lẹ́ẹ̀kéré ẹ̀ Kò síbẹ̀ sí lè háìdì tó, Ọlọ́run rí gbogbo yín. Gbogbo aburú tí Esabod kọ yín yẹn, nígbà tẹ́ bá máa bẹ̀rẹ̀ sí jẹ ìyá ẹ̀, Esabod ò ní síbẹ̀ mọ́. Ó lè ti wọ ká ilẹ̀, ó ti bá tiẹ̀ lọ. Ẹ wàá máa jẹ ṣégé ìyà tó kọ yín yẹn, aburú tó fi kọ yín yẹn, gbogbo aburú tó ń ṣe tẹ́ ń support ẹ̀ yẹn, tẹ́ ń support ẹ̀, tẹ́ ń bá ṣaburú, tẹ́ ẹ̀yin òjókòó kẹ́ ẹ ronú pé ẹ mọ̀ bímọ tíì, ẹ mọ̀ láwọn family tíì. Èèyàn mọ̀ ń jà forí olórí káwọ́dì mọ̀ gbé téèyàn lọ. Ìyá yìí ló mọ̀ mọ́ tó mọ̀ fẹnu sọ sáwọn tí wọ́n mọ̀ ń bá jà yìí, olómọ̀ mọ̀ nǹkan tó mọ̀ sọ sí wọn, olómọ̀ dára, olóyẹ kó mọ̀ dágbẹ́ ìpè yìí o. Má jẹ́ bá wọn gbé pé tí ì ṣe ti tèmi. Níwọ̀n bá tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ nílé bá sòdodo pé màmá ẹ má jẹ́ kán ṣépè fún jù ní tẹ́ ẹ ṣe yẹn ò dáa, ẹ tọrọ dáríjì lọ́wọ́ wọn tàbí kẹ́ ẹ panu, ẹ má làgídí, àwa ò ní support yín o. Gbogbo aláwa lórí sóòtẹ́ ti bẹ̀rẹ̀ sí báwọn ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́ tẹ́ ń ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ o. Ẹ nídàá tí mọ́ làgídí o. Ṣé ká tún wá mọ́ bá ń jàjẹ̀bi ni tá a mọ̀ pé ẹ̀yin lẹ jẹ̀bi, tẹ́ ń parọ́ mọ́ wọn, àrí proof, àrí evidence, ẹ̀dẹ̀ ń parọ́ mọ́ àwọn ẹni ẹlẹ́ni. Ṣé tó yẹ pé olórí burúkú yín ẹ wá kóra yín sẹ́yìn Esabod, tó bá ti parọ́ kan mọ́ yẹn báyìí ẹ mọ̀ support ẹ ní, ẹ mọ̀ ní tòótọ́ ló ń sọ, ayé yín lẹ̀ ń bàjẹ́. Ẹ lójú báyìí mo ti ṣe yín lójú sẹ́ẹ̀rí tí ń ṣẹlẹ̀ sí Dọ̀kásì, àṣesílẹ̀ ń tó ṣe ló ń kéré rẹ̀ yẹn títí náà ń bọ̀. Gbogbo ẹ̀yin ìkà ẹ wá jẹ́ kí Esabod tí ò ráwọn set rẹ̀ bá jayé mọ́, kò ráwọn set ẹ̀ bá ló gbà mọ́, ó wá kó ẹ̀yin ọmọ kéékèèké, ó wá bọ́ sáàrin yín, ẹ rí, ó wá ń fi yín ló gbà, ó ń fi yín jọ̀lí, ó ń fi yín ṣayé títí ẹ̀, kò wá fi nǹkan rẹ̀ kọ́ yín, ó wá ń fi kà á kọ́ yín, ó ń wò pé báyé yín bá da kó da, báyé yín bá bàjẹ́ kó bàjẹ́. Ẹ mọ̀ iye àwọn èèyàn tó ń ti ń tẹ̀lé Esabod táyé wọn ń bàjẹ́, tẹ́ Esabod tó ń ṣí fún gbogbo wọn, tó ń yẹ́yìn padà sí wọn ni. Ṣebí party rẹ̀ ni bọ̀bọ̀ tí àwọn Àbíkẹ́ ra mọ́tò fún Ìbàdàn yẹn, ṣebí party birthday rẹ̀ ni, ṣebí bàbá ẹ bàbá ewé náà pé bọ̀bọ̀ yẹn, ṣebí party rẹ̀ nìyẹn náà risk pé bó ṣe like Esabod tó òun gbọ́dọ̀ mọ́ lọ party birthday rẹ̀. Ṣebí bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn immigration ti tẹ̀, despite pé ìyá ewé tán náà wọ́n ń tẹ̀lé ń ta ewé immigration, ewé immigration gbé bọ̀bọ̀ yẹn o, kò gba bọ̀bọ̀ yẹn lẹ̀ o, ó dèrò Ìbàdàn ni o, ọpẹ́lọpẹ́ àwọn Àbíkẹ́ o. Bọ̀bọ̀ yẹn dé Ìbàdàn tán tó yẹ káwọn Esabod tún mọ̀ ṣàánú rẹ̀ pọ́mọ ẹgbẹ́ àwọn ni, ó bẹ̀rẹ̀ sí yọ ni o tèpètèpè, kò sí nǹkan tí ò sọ sí tán, oníṣòwò ránṣẹ́ ni nígbà tó mọ̀ pé òun ò níwèé kí ló ń wá wá sí. Dé àwọn.
Wọ́n flag ni o, àwọn ọmọ ewé yẹn nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ ó korò lára wọn gan. Bẹ́ẹ̀ òótọ́ lèmi ó mọ̀ sọ fún gbogbo yín, àbí
látọ̀dọ̀ òdodo ni bẹ́ẹ̀ bá
òun lẹ ṣe hate mi, òun lẹ ṣe rí tí gbogbo wọn hate mi yẹn, torí wọ́n fẹ́ kí n mọ bá wọn mọ support irọ́, kí n mọ bá wọn mọ ẹ̀rí tó bá yẹ kí mo bá wọn ṣaburú tán ṣe yẹn, gbogbo manipulation tán máa ń ṣe síra wọn yẹn, èmi náà bá wọn ṣe ni ẹ̀rí mọ̀ bá ṣe like mi tó. But mi ò lè tẹ̀ lásìwájú kan sìn kó mọ sórí burúkú kí n wá mọ bá ṣe. Tíyà rẹ̀ bá dé, èmi nìkan ni màá dá jẹ́. Kí ló dé tí mi ò sòdodo tó wà ń bẹ̀ kí n mójú tèmi kú? Owó bá wù kọ́ ètì mi, ló bá wù kọ́ má ṣe. Ọlọ́run dẹ̀ mọ̀ wípé èmi ò fẹ́ ṣaburú ló jẹ́ ń sọ ti tèmi. Esabod wa ń kọ́ gbogbo yín láburú, ẹ rò pé nǹkan dáadáa, ẹni tó yẹ pé ó ti sún méjì kòtò, gbogbo aburú tó fi kọ́ gbogbo yín, gbogbo ẹ̀ ni ó di wàhálà sí gbogbo yín lọ́rùn. Gbogbo ẹ̀yàn ọmọ ewé yẹn, ẹ jẹ ìyà, ẹ rà rí dánwò, ẹ wà ní rántí pé aburú tí ẹ kọ́ ní wà lọ́dọ̀ ìyá kan táyé rẹ̀ ti bàjẹ́ tó fi tiẹ̀ tó fi kọ́ gbogbo yín lọ́rùn. Ẹ ní mọ̀pọ́dọ̀ rẹ̀ ni, ẹ rò pé kò mọ tí ń ṣe ni, ẹ rí pé kò sí nǹkan tó dáa lójú rẹ̀ rí ni, kò séèyàn tó dáa lójú ẹ̀, kò sáṣọ tó dáa lójú ẹ̀, kò sí lẹ́yìn tẹ́ àṣìfù tó dáa lójú Esabod. Ó yẹ kẹ́ ti mọ̀ pé olórí burúkú ni irú èèyàn bá yẹn, kì í ṣe ẹni tẹ́ ẹ̀ ń bá rìn téèyàn gbọ́dọ̀ sún mọ́, ẹni téèyàn yẹra fún ni. Tán bá kẹ́gbẹ́jọ nígbà táwọn àwọn kékeré, àwọn tán máa ń kẹ́gbẹ́jọ, wọ́n máa ń kẹ́gbẹ́jọ pé kán máa fi ranra wọn lọ́wọ́, kán fi máa gbá ṣùṣù mọ́ra wọn, kán fi máa ṣe ni. Ó ní túmọ̀ ẹgbẹ́. Kì í ṣe pé kán kẹ́gbẹ́jọ kó kù díẹ̀ káàtó fẹ́nìkan nínú ẹgbẹ́, kán wá máa rántí gbogbo aburú tó ṣe, kán máa yọ sùtù èsè sí, kán máa yọ káburú sẹ́nìkan nínú ẹgbẹ́, kán máa yọ tóun ṣe yẹn. Èrè wo lẹ jẹ́ látọdún tẹ̀ tí ń tẹ̀lé ìyá olórí burúkú yẹn? Ayé yín bàjẹ́ sí ni, ẹ̀ẹ̀kan lè sọ ni. Ó di governor mélòó tá a rí nínú ẹ̀yàn ọmọ ewé? Ó di senator mélòó tó jáde nínú yín? Ó di honourable mélòó tó ti jáde? Ayé yín bàjẹ́ sí ni, ẹnu lẹ̀ ń já, fake life lẹ̀ ń lò. Nígbà tó yẹ pọ̀ ga yín náà fake life ló ń lò. Esabod ó ní number one ní fake life orí Facebook. Gbogbo ẹni tẹ́ bá ti rí tó bá ti ń gbé tó ń parọ́, tẹ́ ẹ̀ béèrè ẹjọ́ tó ti ń gbé nǹkan jáde, ẹ ó yẹ lọ gbé tí náà wá, tí tó ń rèé o, ní tó ń ṣe rèé o, ẹ ti tètè mọ̀ pé ẹni tó yẹ Kán fún ní fọ̀tí látẹ̀yìn ni, kò sẹ́ni tó bí léèrè ẹjọ́. Tó bá kọ́lé, o kọ́ sápò ààrẹ, bó ra mọ́tò, ra sápò tá à ń bí. Ẹ̀yin náà wò ní tí àwọn ọmọ kéékèèké táwọn Àbíkẹ́ ò ṣe, táwọn Dọ̀kásì ò ṣe, tó wá jẹ́ lọ́wọ́ àdàgbàjẹ́rà ẹ̀fù 63. Ẹ wo gbogbo àwọn wà táàrí lọ́wọ́ àwọn Àbíkẹ́, táàrí lọ́wọ́ àwọn Dọ̀kásì, táàrí lọ́wọ́ àwọn young girls, táwọn àwọn star girl kankan yẹn làwọn rí lọ́wọ́ Esabod. Ẹ wá tètè fura pé olórí burúkú ni, kó má fi tiẹ̀, kó má fi bàtí jẹ́ ní stage yẹn. Jọ́mẹ́lò ló kù tó máa lò tó fi máa wọnú sáré, kó máa ní kẹ́ ẹ máa gbé statement account yín jáde, ó yẹ gbélé yín jáde. Bẹ́ẹ̀ n tó ń ṣe yé, ó mọ̀ tó ń ṣe nírú wọn táwa ti tá a ti rìnnà pàdé nínú ayé. Àwọn afojúdarí nu ní afojúkóre oníre, àwọn tó máa ń fi wàsó, tó fi máa ń gba dọ́là lọ́wọ́ èèyàn. Tẹ́ bá ti lọ tẹ̀lẹ́nu tó ní kẹ́ lọ gbé achievement yín jáde, kẹ́ ẹ máa fi hàn, tẹ́ ẹ bá fi hàn, bẹ́ẹ̀ ṣe ń fi hàn yẹn náà ló ti ń ẹ rí, ló ti ń fojú parẹ́ mọ́ gbogbo n tó fẹ́ rí nìyẹn. Ẹ̀yin ẹ má fi hàn wọ́n, ẹ má fi hàn bọ̀. Tẹ́ bá tilẹ̀ èyí náà ti wá lọ ń tẹ̀lẹ́nu, ẹ̀ tí wọ́n ń tẹ̀lẹ́nu ibi tó ti tó náà ti wá máa mọ̀ jẹ́ yín nìyẹn pé à fake life làwọn people yìí náà lò lórí ọ̀rọ̀ mélòó ló ń tì sọ. Wèrè mọ̀ ti lọ kówé ilé rẹ̀ wá, ó ti lọ. Ẹ rí àwọn oní fake life ló máa ń ṣe bẹ́ẹ̀. Àgbà tó bá lómi nínú, wọ́n ní kì í pariwo. Látọdún tí mo ti mẹ́sàbọ̀dù, ó ní ọ̀rọ̀ rẹ̀ ṣe sú mi ni mo ṣe wò pé olórí burúkú téèyàn bá wò láàrin ọdún 7, 8 tí ò sí changes, kéèyàn tètè padà ní káyé èèyàn má bàjẹ́. The same thing náà ni lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́nu ẹ̀ láti ọdún yẹn tí mo gbogbo tí mo ń sọ kì í ṣàràbù, kì í ṣe tí mo mọ̀ nípa ẹ̀ ni mo ń sọ. Òun ló máa ń ṣàràbù tó máa ń purọ́. At that age, nítorí káwọn ọmọ kéékèèké máa ṣe, kéèyàn gbá wọn di pé ọ̀pọ̀ aláǹgbá ló danú délé, àmì yìí ti nùnù. Bó bá jẹ, bó bá yó, Sáàdì Òṣùpá, ànábì Òṣùpá, ó ní bó bá yó kó panú, kó mọ̀ràn dùn, kó mọ̀ràn kùn gbẹ́ndú. Ta ló yẹ kó máa fi irú yẹn máa ṣe wáàsí fẹ́yìn ọmọ kéékèèké tẹ́ ń fi social media jẹun? Ta ló yẹ kó máa fi irú yẹn tó yẹ ká máa gbọ́ wáàsí yẹn lẹ́nu ẹ̀ bí ò bá ń ṣe Esabod pé keep your success to your pocket? Ayé ò fẹ́ ni fọ́rọ̀ ẹ̀yin ọmọ yìí, ṣùgbọ́n ìwà tí tó yẹ kí tí ò yẹ kẹ́ máa rí lọ́wọ́ àgbàlagbà, tẹ́yìn gan tẹ́jọ́ ọmọdé gan tó yẹ pé ẹ léwu ńlẹ̀ ń rí lọ́wọ́ olórí burúkú. Ẹ wàá mọ̀ pé wèrè ló ń darí yín, ẹ wàá mọ̀ pé òun gangan nídìí tán jókòó kan orientate ẹ̀. Ẹ tí gbogbo yín wá sùn, ẹ wá kọrí síbi kan náà. Esabod ó wá dọ̀gá lé gbogbo yín lórí, ó wá kó gbogbo yín láyà jẹ, ó wá fẹ́ sọ gbogbo yín dolórí burúkú. Ẹni tí ò ní nǹkan tó yín, ẹni tí ò ní làákàyè tó yín, ntẹ́ ẹ ní kò ní, ẹnu ló ń jà, ẹnu ló fi máa ra lé káàkiri. Tó bá lọ Tọ́kì, tó bá ra lé síbẹ̀, tó bá dé, tá ń béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀? Ta ni ilé tó rà sí Tọ́kì? Ta ló interest? So encourage yín nìyẹn ni àbò ń bùgá lórí irọ́? Ta ló béèrè? Lọ Tọ́kì ẹ kó o dé, ò bá ara lé sọ̀hún. Àìmọye àwọn tó ń wá sí, wọ́n wá láti Nàìjíríà, wọ́n wá sílùú òyìnbó, wọ́n á ra lé sí bíbá ìkan tó padà, wọ́n á dé Nàìjíríà, wọ́n á sojú fúru, wọn ò ní sọ fẹ́ nìkankan. Àwọn àtìyàwó wọn náà máa mọ̀ pé àwọn ti ra lé sí Los Angeles. Àwọn ti ẹ̀rí kán wá dé Nàìjíríà, kán wá mọ̀ àwọn ti ra lé sí Los Angeles o, àwọn ti ra lé sí Amẹ́ríkà o, ilé àwọn di méjì lọ́hùn o, ilé àwọn di mẹ́ta lọ́hùn. Ẹ ti rí real person kan, ẹnìkan tó rí ẹ̀ pé tó ń hùwà báyẹn ni. Ó dá àwọn olóṣèlú mélòó tẹ́ ẹ rí tí wọ́n ń gbòòrò àgàrà wọn, àwọn nílé kan níbí o, àwọn tó ti rà kan síbì kan o. Esabod, ẹ ti mọ̀ pé ayé fake ló ń live. Èmi ti mọ̀ díẹ̀ ti pẹ́ bọ̀, mò ń wò pé bóyá yóò change, yóò change, yóò change. Ẹ rí, kò change náà. 2024 náà, Esabod sì tún live fake life. Ó lọ gbé mọ́tò gbèsè, gbèsè táwọn kan sá fún lóyìnbó tí wọ́n ní access láti gbà. Wọ́n wò pé táwọn bá tiẹ̀ máa gbowó yẹn gan-an, àwọn máa gbà kó lọ kó bọ́ sí táìmù táwọn máa gbà, táwọn máa lọ sinmi sí Nàìjíríà, káwọn lọ fi ṣe nǹkan ribiribi sí Nàìjíríà ni. Àwọn ò fẹ́ bá kí ní àwọn jà, àwọn ò nídìí gbèsè. Mọ́tò tó ń gùn, wọn ra nǹkan wọn cash ni, wọ́n fóònù wọn, wọ́n rà ni tí wọ́n yé ti gbèsè. Ẹ̀rí tó ń sá fún ìwọ kan wá lọ gbé gbèsè, òwò àǹbùgà nílùú òyìnbó tàjọ ń gbé, ìwọ 100,000 lẹ̀ ní cash ni wọ́n ra o. Ẹ gbọ́, àgbàlagbà tó ń purọ́, ta ló ń purọ́ fún? Àwọn tó ń purọ́ fún dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa bọ̀, wọ́n á wá dákẹ́, wọ́n wà mọ̀ wò ó, mọ̀ fi ṣẹlẹ́yà pé gbọ́, ṣé wọ́n bí léwu pé yewé ra mọ́tò yẹn ní cash ni? Ṣé bá kan wò wọ́n ni?
Ṣèbí lóyìnbó ìlàjọ ń gbé, níbo ló ti fẹ́ lóun ti rówó? Ṣé iye tiẹ̀ ni tó ní 50,000 gan ní kinní ni? Ẹ rí, ó bẹ̀rẹ̀ sí parọ́ n tó clear sí gbogbo àwa tá à ń gbé lóyìnbó pé 400 400, 500 ni wọ́n máa yọ nínú owó rẹ lóṣooṣù ló máa san. Ó ní iṣẹ́ sùn. Tẹ́ bá rẹni tó ní láárí, kì í ṣe social media ló tún máa bá àwọn ọmọ kéékèèké máa tún máa bá wọn máa du péèjì, máa bá wọn máa du rándanrandan. Tó bá jẹ́ ní táyé rẹ̀ dáa ni, ayé rẹ̀ ò dáa rárá rárá rárá, gbèsè pọ̀ lọ́rùn ẹ̀. Látọ̀tún tí mo ti mọ̀ báyìí, ẹ rí, ó bá ti lo mọ́tò yẹn báyìí, yóò tún gbé lọ, yóò tún gbé lẹ̀, yóò tún, ó bá ti rí pẹ́ nùkùn, yóò tún gbé mi. Mọ́tò tó tí mo sẹ́ndì sọmọ mi, tọmọ mi ń gùn Nàìjíríà, ó ní mọ́tò yìí tó lọ gbé sílẹ̀ tó fi gbé yìí tó gbé yìí. Mo ti sọ rí pé bẹ́ẹ̀sì tó fi ń ṣayé yẹn ni mo gbé fọmọ mi, tọmọ mi fi ń gbọ́ ọmọ kiri. Ẹsàbọ̀dù àwa yìí pariwo ni wọlé lẹ́nu, gbèsè dẹni tí ìwọ tiẹ̀ káàsì ni láti Germany láti jù sí iṣẹ́ ẹyọ kan ló ní. Ọ̀tá ẹ̀ lè rí mi kí wọ́n máa brag. Ẹ rí, ó gbé yẹn lẹ̀, ó wá gbé tuntun. Wọ́n á wá sí gbèsè yẹn mọ́ gbèsè yìí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Wọ́n á wá ṣe calculation rẹ̀, bóyá 400 ní òun mọ̀ gbà ní, bóyá 500. Wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó nìyẹn. Even Ferrari o lè gbé ní credit, wọn ò fún ẹ tẹ́mi ẹ bá ti gbé. But Esabod ó ti mọ̀ pé òun ní life. Ẹ rí, èyí tó kù nínú ayé òun lòún ránjẹ yẹn, ló ṣe rán fi gbèsè yẹn, ló ṣe rán fi jẹ́ káyé ó sinmi. Kò sẹ́ni tó béèrè ní tó ní, kò sẹ́ni tó béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ. Èwo lẹ́jọ́, èwo lòsì?